Odo, ari keme-owei Odonkumo Igbeta, Izon Egberi gba Pamowei 1 of Izon Nation. Oro biọbọ die mi program be social media bọ, People TV ebini tie mi ọkụdo, bo program bọ omini mọ die mi. Izon mọ we yinrin mọ, wingi ki bo ebi tọrọ ba ki wo pere me. Wo pere nimi tu mọ ezan, wun biọkpọ la nọ ngọ kpọ gbalin mi. Wun ma oki kpo ki di nimi keme ama beni biọkpọ oki aki na ngọ gbalin me ke gbe nimi yọ. Wo bo die bara be, wo bo izon ere wo mọmọ pesi mọ, gbene keme ma na oki kpo ki da. Aro bi da ba be gba mo, omini bi na wa ye ma ye, omini oki da wa ye, be kọkpọ ama ke pa de kọ omini be mọ tọn nimi. Meni wo mọ lei nimi be kama be, Australia bini tie mi be kama be. Ari bisa yọ ba ke sọnra yọ dia da ba, ni ya timi timi omini kpọ bina kamọ kọ yinre mi. Omini ma bisa yọ bo loko ki tua nimi. Omini gba me zi dọ tubọ sẹ, idisa o, idisa o, oki na ki na otolu ma ye. Nene, omini oki timi be be ọkpọ bọ, keme so onumi sin dọ. Australia be, Ian Thorpe ebini tie mi keme be. Bo netumbo oki mo wo mo bara ko oki timi Olympic o mu na ke gold medal ebini tie mi ye sọnra seri sẹ wini dọ. Ma za kpe ke na Australia be, keme owei Grant Hackett ebini tie mi owei kpọ. Dangai den Olympic bo oki emi zori bi, oki timi ma seri aki gold medal ama wini dọ. Ni win kpa kema wo izon otu mọ tẹmẹ ni bara be, wo kpọ bina ko kemi biara. Be mpesi mọ biọbọ timi kala wo mọ timi oki ai mi. Wo gba mi yọ be, ari izon kido pa nimi keme sẹ. Oki di me ke gbe nimi keme. So wo be biọbọ bo nimi tu bi bin gba be, wun bo da gba na ke wo izon otu mọ dia. Australia bo loko tua ni bara be tua da. Wo kala wo mọ bo oki zoro mbi, otolu mọ ne bi mọ da ba, omini kpọ la na Olympic o mu na ke, oki zoru na ke, ongo gbalin ni bi ben kọ wini, wo izon otu mọ encourage kọ bo nimi. Te kine ere o?
Daniel.
Ar tar kumo ne tumbo timi no oki ai mi to ake oki bara ni tolu mọ mo.
Iyingi.
Ari nda kura ke pa do?
Oyi keni fini.
Oyi keni fini, 11 years pa do. Noa, noa. Te bara o?
Emi o.
Te kine ere o?
Ine ere mo, keme owei Ilaimokpo Tombara, ine ere mo.
Okay, ari be mi die mi ba, ari be ere mi se, ari be mi ne tumbo timi no oki emi. Ne ko ye tinge, ibo oki emi oki bi, tuba ki tolu mọ ma, because ari dọlọ kurai mọ mu dọ keme. Ari izi bo bi bini bere bi, ni keni ne start no oki bara mọ, keme ki tolu mọ ma.
Ọrọ izi bi, ida oke ina kpo bini oki zoru, mọ mi eti ma kọ bisọ kuro, oki deme.
Okay, ibo oki emi oki bi, ari kpọ numa me, keme ama oki timi be mbo kpọ bo pere fa do ibara numu nimi a?
Numu nimi.
Ni a te tu, te keme tu bi ni wo bo izon otu mọ, wun bo oki zoru ba ke, bọlọ oki mọ da, zino otu mọ mu pere mbara, wun mọ pere do wa ni, pa pa keme oki zoru tu bi, te ki tu bi o.
Ye bi lo mi ebi, oki emi, keme oki emi, amini bo tolu mo oki emi, but amini wa kina, ugbo wo mu do ka.
Mo.
Ni ko wun la mu, oki mu pere a.
Okay, na bo la do yo ba la te tore egberi kugba na ke wo ebe da otu mọ mọ, ma government emi otu mọ dia da, omini bo na ke wo kala wo mọ tolu mọ da, bo Olympic bo mu no oki emi bara bo kpọ mo oki bara mo tọn nimi o.
Be opu otu mọ mene pa, wo opu otu mọ mene pa se da, iyeri bo da, wo ba ma mọ, wo be kolo kuma ebe bo, wo be izon be oki di ni otu mọ, omini bo oki tọrọ ma na otolu mọ da, omini kpọ, wo kpọ fe iro, akira mu na opi, omini oki do unu, but mene wa kumu aka wo kpọ ama bo oki ti mọ la rọ.
Okay, problem fine. No bo gba do egberi bi wun na, we some egberi bi wun mọ gba na ke na me egbe yo otu mọ dia mo bana.
Do.
Bana do.
Noa.
Ne bi izon otu ọkpọ egberi mọ na sin dọ. Bo Australia bini tie mi yọ be, omini oki timi pere fa sin dọ. Ma keme ama Olympic o mu da ba, oki zoru bi ni keme ama di de emi zoru bi. Nene te kina ke, ne bi izon otu mọ te emi. Pa keme oki zoru kumo. Oboda, bara sua na ke, wo wo mọ no oki mọ wo mọ pere da. Zini pina ebe mọ oki timi pere mi bara be, wo izon ebe kpọ. Win a ke bo pere ni bini bi. Oki tolu mọ da, a ke pere ke la dọ. Ọnua, ọnua, ọbai wẹrẹ.